Tó bá ní ẹ̀ ń ṣẹbọ, wípé àwọn àfẹ́ ẹlẹ́bọ yóò ní àà ẹ̀sìn pé aláfẹ́ ẹlẹ́bọ tí yẹn sì kéwú, ẹ̀ ń pè láfẹ́ ẹlẹ́bọ, ní ń ṣe wá sí ẹ̀sìn pé láwọn àfẹ́ ẹlẹ́bọ lọ́nà máa yẹn tó ti gbọ́ wá sí rẹ̀ láyé, wá sí rẹ̀ òun náà ń gbọ́, wá sí rẹ̀ òun náà ń gbọ́, wá sí tó ń ṣe fún wọn tó ṣe pé ìdí ẹbọ gan ló ń pè wọ́n sí, ẹbọ tó clear tí ò rújú náà ló ń pè wọ́n sí. So ọwọ́n sọ pé wọ́n sì ń pè ilé ẹlẹ́bọ náà ni ẹ̀rín afá kan pa mí nígbà àwọn tí afá tẹ́bí jẹ́ mufti ní ìsẹ́yìí, Suleiman Faruku, ó ní àà ẹ̀sìn pè wá lẹ́lẹ́bọ. Àmú ni ẹ́ ó mi kí wọn náà láìkẹ́ pè ọlọ́lẹ́bọ. Wọ́n ẹ̀kọ́ wá jáwọ́, kọ jáwọ́, kó tú bá ń bí àwọn nǹkan míì tó bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó bá fẹ́ jáfẹ́ lẹ́bọ mọ́. Ó ti sọ́rí ipe ànábì sallallahu alaihi wasallam àtọ̀rúnmìlà wọ́n jọ pàdé níwájú Elédùmarè. Ànábì gba ifá lọ́wọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà náà gba Kùránì lọ́wọ́ ànábì. Ó wá ní ifá nú tíra, ẹni pé ifá tó gbà lọ́wọ́ mi ó wá hàn nú tíra rẹ̀ náà ní jẹ́ Fátíhà. Wallahi wallahi.
Àdẹ́bọ̀ rẹ̀ kó sì pè súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Ọlọ́run kò bá náà àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Pé àwọn èèyàn ń ṣe ẹbọ, pàtàkì jùlọ àwọn onísúfí, ìṣòro tí ìdé wọ́n sì máa pariwo kalẹ̀ pé Abdulkadir Jilani náà ló nígbọ̀wọ́ àwọn oní Ọyọ́ àwọn nínú ìṣòro, Ahmada Tijani yọ́yọ́ àwọn, kọ́lá àwọn mímú tó máa ní annabi sallallahu alaihi wasallam èèyàn gbọ́dọ̀ dákọ̀ annabi náà. Bóyá nǹkan ṣẹlẹ̀ kan ní ya Rasulullah, kí wọ́n ní àwọn eléyìí wọ́n fẹ́ràn annabi púpọ̀, ẹbọ nu bá. Kọ́lá irú ẹni tí mo gbé tó mo ní rọ́lù mi lórí ọ̀kadà wọn kọ́ wa ní ya Rasulullah, sẹ̀pẹ́ lómi wọlé ní ẹ́ ànábì ló pè ló fi kú. Èyàn pa ànábì, Ọlọ́run ló gbọ́dọ̀ pè, Ọlọ́run náà ló gbọ́dọ̀ jáde lẹ́nu èèyàn. So mùsùlùmí, ọ̀rọ̀ istighatha, so èèyàn gbọ́dọ̀ fèlè níbẹ̀ níwájú Ọlọ́run náà. Làwọn onísúfì yìí ni yóò fi mọ̀ wọ́n pé àà ẹlẹ́fẹ́ súnmọ́ Ọlọ́run, ní tí mo gbé yín jìnnà sọ́lọ́run lẹ́ẹ̀tún máa ṣe ní gbogbo ìgbà. Kí wọ́n mọ̀ ní ya Rasulallah khuz biyadi wa tadarakini fa anta abi, ya Rasulallah ya sanadi ana fi hammi wa fi nakabi. Ẹ dákun, sí ànábì wá jọ lọ́hùn tí ọmọ wa rojọ́ wípé ìṣòro dé, ànábì gbèmí, ànábì gbà mí o, wàhálà dé, ànábì là mí o. Sónà ní kèé yẹ́lòmí tó bá ní ẹ̀ ń ṣẹbọ, wípé àwọn àfẹ́ ẹlẹ́bọ yóò ní àà ẹ̀sìn pé aláfẹ́ ẹlẹ́bọ tí yẹn sì kéwú, ẹ̀ ń pè láfẹ́ ẹlẹ́bọ, ní ń ṣe wá sí ẹ̀sìn pé láwọn àfẹ́ ẹlẹ́bọ lọ́nà máa yẹn tó ti gbọ́ wá sí rẹ̀ láyé, wá sí rẹ̀ òun náà ń gbọ́, wá sí rẹ̀ òun náà ń gbọ́, wá sí tó ń ṣe fún wọn tó ṣe pé ìdí ẹbọ gan ló ń pè wọ́n sí, ẹbọ tó clear tí ò rújú náà ló ń pè wọ́n sí. So ọwọ́n sọ pé wọ́n sì ń pè ilé ẹlẹ́bọ náà ni ẹ̀rín afá kan pa mí nígbà àwọn tí afá tẹ́bí jẹ́ mufti ní ìsẹ́yìí, Suleiman Faruku, ó ní àà ẹ̀sìn pè wá lẹ́lẹ́bọ. Àmú ni ẹ́ ó mi kí wọn náà láìkẹ́ pè ọlọ́lẹ́bọ. Wọ́n ẹ̀kọ́ wá jáwọ́, kọ jáwọ́, kó tú bá ń bí àwọn nǹkan míì tó bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó bá fẹ́ jáfẹ́ lẹ́bọ mọ́. Ó ti sọ́rí ipe ànábì sallallahu alaihi wasallam àtọ̀rúnmìlà wọ́n jọ pàdé níwájú Elédùmarè. Ànábì gba ifá lọ́wọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà náà gba Kùránì lọ́wọ́ ànábì. Ó wá ní ifá nú tíra, ẹni pé ifá tó gbà lọ́wọ́ mi ó wá hàn nú tíra rẹ̀ náà ní jẹ́ Fátíhà. Wàláhì wàláhì, sẹ́dákùn sáfẹ́ ẹlẹ́bọ kọ́hún ara tó fi ń pè yín láfẹ́ ẹlẹ́bọ nù. Wọ́n yìí náà lọ jáde bọ́ta lóníkà lọ́wọ́ ojú màálù 11, àmọ́ 16, 16, ojú màálù 16. Wọ́n yìí náà ní ṣé inú Kùránì ní ojú màálù 16 bẹ́?
Àbí inú àdísì ànábì ló ti rí yíhun? Wàláhì ń di ẹbọ ni. Dán pè láfẹ́ ẹlẹ́bọ nù. Ṣẹ́mà ń jọ́ tí mo gbọ́rọ̀ mo pé ẹ́ wọ́n pípa ìní náà láìkẹ́ pa àwọn láfẹ́ ẹlẹ́bọ. Ẹ̀ẹ́n ó yẹ try láti já ókó mbẹ́. Ẹ gbìyànjú ẹ já ókó mbẹ́. Bá já ókó mbẹ́ inú ò ní jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ̀ jà fún onítàwhídì. Bàbá kan máa ń sọ kí ní kan gbà kan, bàbá tí wọ́n ń kọrin yìí ńlọrin ẹ̀yìn làbíkà tí bá ń dákọ̀ àwọn afákí ní pé àwọn kíní kan àfọ́ onítàwhídì. Ẹ̀ẹ́n tẹ́ bá fẹ́ máa jẹ́ bẹ́ẹ̀, àbí kẹ́ ẹ ṣe ogun nǹkan tí à ń sọ yìí, kẹ́ já ókó mbẹ́. Ẹ má lè rí oògùn mọ́, ẹ má lè rí náǹkàlí mọ́. So ní tí o bá ti lè rí náǹkàlí mọ́, o ò sín gbẹ́rẹ́ mọ́, ẹ̀hẹ́n, àṣejẹ́ o ò jẹ́ mọ́, ọ jẹ́ mùsùlùmí gidi. Ẹ̀ o máa mú wọn tú mọ́, o máa fọṣẹ dúdú wẹ̀, ọṣẹ dúdú tán gùn kan mọ́, o máa fi wẹ̀ mọ́, ẹ̀ gúnmùsù láàyè sun èkété, gbogbo oríṣiríṣiríṣiríṣi, máa jó kété, máa sọ wẹ̀ asínrín. So ò dé díẹ̀ mọ́, ò ní tó so kọ́lé rẹ mọ́, ò ní tó rì mọ́lẹ̀ mọ́ ní ṣọ́ọ̀bù rẹ. Tẹ́ bá wo ṣọ́ọ̀bù àwọn oní ọjà, láìlà àwọn olóúnjẹ, ẹlòmí ò fi láìlọ́nù di báyìí, ẹlòmí ẹwọnù lẹ́lẹ̀ wọ́n ti fọ́, wọ́n ti rí nǹkan mọ́ bẹ́ẹ̀. Yọ lọ́ṣẹ, ìyá tó náà ń tà, yóò lọ́ṣẹ dúdú tí ó fi fọwọ́ láàárọ̀ kó tó jáde ńlé. So ó fi ó ní tán fi ń wọ́nlẹ̀ káàkiri, kòǹjò, atọ́, gbogbo ẹ̀ níbẹ̀. So ẹni tó bá fẹ́ jẹ́ mùsùlùmí gidi kò ní dé gbogbo òdi eléyìí, kò ní dé gbogbo òdi rẹ̀. So yóò wá jẹ́ mùsùlùmí, wa aqim wajhaka lid-dini hanifan, ọkọ̀jú rẹ̀ sọ́lọ́wọ́n ọba lírí ẹ̀sìn rẹ̀ lẹ́ni tó mọ́ kanga, lẹ́ni tó mọ́. Tábà ń ṣàlàyé pé àwọn èèyàn ń ṣe ẹbọ, pàtàkì jùlọ àwọn oníṣúfí, ìṣòro tí ìdé wọ́n sì máa pariwo kalẹ̀ pé Abdulqadir Jilani náà ló nígbọ̀wọ́ àwọn oníọ́yọ́ àwọn nínú ìṣòro, Ahmada Tijani yọ́yọ́ àwọn. Kọ́dà àwọn mímú tó máa ní Annabi sallallahu alaihi wasallam, yóò gbọ́dọ̀ dákọ̀ Annabi náà. Bóyá nǹkan ṣẹlẹ̀ bá ní ya Rasulullah, kí wọ́n ní àwọn eléyìí wọ́n fẹ́ràn Annabi púpọ̀, ah, ẹbọ nu bá. Kọ́dà irú ẹni tí mo pé tó mo ní olúọlù mi lórí lérí ọ̀kadà wọn kọ́ wa ní ya Rasulullah, sẹ́gbẹ́ lómi wọlé ní ẹ́ Annabi ló pè ló fi kú. Ah, èyí pa Annabi, Ọlọ́run ló gbọ́dọ̀ pè.